Alhamdulilayi.
Ẹ ògúngbè. Ẹ ògúngbè.
Àwọn lọ́yà wa tí wọ́n ta lẹ́nu.
Mo lẹ́nu ṣàánú tẹ́lẹ̀.
Ohun tó fẹ́ gbọ́ nìyẹn.
Mo lẹ́nu ṣàánú tẹ́lẹ̀ bọ̀ kó ní ká ṣe má ṣe àwọn olùkọ́. Wọ́n ní kó.
Wá dèrò lọ. Wá dèrò lọ.
Now, now, now.
Alhamdulilayi, adúpẹ́ fọlọ́. Alhamdulilayi, adúpẹ́ fọlọ́.
Wọ́n sá lọ.
Adúpẹ́ fọlọ́ alhamdulilayi rabbil alamin. Tí Ọlọ́run jẹ́ kí èrò ọ̀tá kó ṣe lórí wa. Kò ṣe lórí ustaasi wa. Torí wípé ohun tó ṣẹlẹ̀.
Àwọn àjọ sí làwọn kẹ̀ ẹ́.
Àbájọ sí Ọlọ́run bá wà pẹ̀lú.
Láti ìlú Iléṣà.
Àmọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ wàláì àwọn kan náà fi sáà sí pamọ́. Ọlọ́run ọba ni wàláì tàláì.
Kó lè dá ní.
Ó lè dá orí tọ́lọ̀ bá yẹ ṣe. Ọlọ́run dẹ̀ fẹ́ fi aburú wọn ẹ̀sìn wọn lọ́ba fi wọ̀n síta ni. Àbẹ̀rẹ̀ kọ́lọ̀ ọmọ bíbí ìyàwó ṣe jẹ́. Wọ́n máa ń wá, wọ́n wá kí ni wọ́n wá sympathy. Pé ṣé àlè bẹ̀bẹ̀ ni? Àwa wò pé kí la fẹ́ bẹ̀bẹ̀ fún? Ṣé ẹ̀dá máa bẹ̀bẹ̀ lórí ẹ̀ṣẹ̀ tí yóò ṣẹ̀ yìí?
Kò yé mi o.
Ẹ̀ṣẹ̀ tí yóò ṣẹ̀ wá ní kó bẹ̀bẹ̀ lórí kí ni?
Kò yé mi o.
Ó tí yóò mọ̀ ń pa ẹ wá ní kó bẹ̀bẹ̀ lórí kí ni?
Ẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀.
Àyà wa ti wá bẹ́ sáré, ó ti bẹ́lẹ̀ náà, ó ti bẹ́ sáré. Àbẹ́ẹ̀rí. Mo sọ fún sáàsì lẹ́ẹ̀kan, mo ní àdìsí ni wọ́n tẹ̀lé àlẹ́ haribun kò dé àtùn. Ogun jíjà kí ni? Ètè lọ́dẹ̀ lò. Ó dẹ̀ dájú àwọn dájú wọ́n dá ọjọ́ wọ́n dá ọgbọ́n tí wọ́n.
Ẹja ṣàdúrà. Ọpẹ́ la wá dá.
Ọpẹ́ la wá dá, bẹ́ẹ̀ ni. Mo tẹ̀ dájú pé yóò ní last week Sunday tàbá ṣàdúrà ní wàhálà kọ́ra àgbówó àdúrà. Wàhálà àgbówó àdúrà.
Lábẹ́gbà lẹ́yìn.
Ẹ́ wàhálà yà á gbà lé torí irú máa ń dùn.
Lábẹ́gbà lẹ́yìn.
Musa á lè sùn. Allahu Akbar. Látọ̀dọ̀ àwọn sáàsì wa, wọ́n fún wa lówó àdúrà. Ọba tó ní kí wọ́n lọ kí wọ́n dé láyọ̀ àtàlàáfíà. Àbí ọlọ́run títí tó kọ́ ọlọ́run kù sí. Ọlọ́run àwọn akọ yíyọ.
Ọba tí ò dó.
Ọlọ́run gbà owó àdúrà. Àbájọ sí àwọn náà ní owó àdúrà. Àwa sọpẹ́ fọlọ́run ọba. Àwa kan sára sọlọ́run ọba. Àwa kan sára sọlọ́run ọba. Ọba tí ò dójú àdúrà ti wá. Àwa kan sára sọlọ́run ọba.
Wọ́n síwájú pàǹdà dáadáa ọmọ ẹlẹ́yà.
Wọ́n ṣàdúrà fún lọ́yà wa.
So lábẹ́ bẹ́ẹ̀ látẹ̀dọ̀ àwọn sáàsì wa. Látẹ̀dọ̀ àwọn sáàsì wa tó fi dẹ́nu àwọn ṣíkú sọ́nà wa.
Wọ́n yẹ.
Wọ́n sí bíbá but àwọn náà ní pé àwọn ṣíkú sọ́nà wa, àwọn náà ní pé wọ́n rẹ̀ sẹ́ẹ̀tì àwọn bíbá àbí látòrí àwọn sáàsì wa àbí Ọlọ́run sáàsì wa èrò ọ̀tá lónìí tó ṣẹ lórí. Ọlọ́run má ṣàmà gbé yín lékè. Tẹ́mi bá ń ṣàdúrà, mo máa ń sọ wípé ọ̀rọ̀ tí sáàsì sọ tó wáyé pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ọ̀rọ̀ tí sáàsì sọ.
Ẹ wo àwọn arúgbó yìí.
Bẹ́ẹ̀ ni àwọn ìyá ìlú sún wọn lè wo òsáàsì ọ̀rọ̀ tẹ́ bá ń sọ àwa fi bẹ Ọlọ́run ọba. Kí lọ̀rọ̀ náà wípé tó bá jẹ́ pé ohun tá à ń ṣe yìí nítorí tọ́lọ́run ọba ni, kọ́lọ́run bá ṣàfi dá wa lẹ́jọ́.
Àmín, àmín.
Àwa dúró bẹ́ẹ̀ wípé gbogbo dáwà tá à ń ṣe ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀, tó bá jẹ́ pé torí tọ́lọ́run ọba ni, kọ́lọ́run bá ṣàfi dá wa lẹ́jọ́. Kọ́lọ́run bá ṣàfi dá wa lẹ́jọ́. Kọ́lọ́run bá ṣàfi dá wa lẹ́jọ́. Èrò ọ̀tá lórí sàtọ́ lọ́mọdé òṣè. Èrò ọ̀tá lórí sàtọ́ lọ́mọdé òṣè. Èrò ọ̀tá lórí gbogbo ọlọ́mọdé òṣè. Àwọn ṣàdúrà fáwọn lọ́ọ̀yà wa tí wọ́n ta lẹ́nu. Ogúngbè. Ogúngbè. Abẹ́rẹ́
Ẹ fẹ́ dàbí lórí irú ni.
Lọ́yà tí wọ́n mọ nǹkan tí wọ́n ṣe, lọ́yà tí wọ́n gbàbọ̀dé fún wa, lọ́yà tí wọ́n dúró tán lọ́wọ́ ba lára wa, lọ́yà tó dá sí wípé wọ́n rò ó tán lẹ̀ tí wọ́n sì tẹ̀lé.
Báwo ti ẹ̀?
Kékeré bàbá, iṣẹ́ yóò di ìṣẹ́mọ́ yìí lọ. Eléyìí tẹ́ wá ṣe yìí.
Ojú ọ̀pẹ yóò kọ́.
Ẹ bọ́ ta ẹ ṣẹ́ ní tí wọ́n fi
Ọlọ́run ò fi wọ́n pamọ́.
Senior rẹ̀ àbí Ọlọ́run bá ṣàwà wọlá bẹ́ẹ̀ kó wọlá ìtẹ́ṣe fún wa yìí pẹ̀lú ògùn Ọlọ́run nílùú Nàìjíríà yìí, ibi tẹ́ fẹ́ dọ́ máa ṣàjẹ́ Ọlọ́run
Very soon, sir, sir, very soon.
Àwọn ìsà.
Kó má ti gbà. Kó má ti gbà. Àwọn aláṣẹ gbèsè ni. Àdúrà sí ìdílé.
Àti lọ́yà wa senior àti ọ̀pá, àwọn méjèèjì, ah, Ọlọ́run o, bàbá, Ọlọ́run ò ní ẹni ẹlẹ́ lásán. Ṣọwọ́ la níta gbé fún yín ni bàbá, ṣọwọ́ la gbé fún yín, kò wá gbówó fún yín. Ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run látara wa ni. Ọlọ́run níbi ìyọ̀ yín ti wà ní nítorí àwọn aláburú yìí. Gbogbo tí wọ́n lọ sókè, wọ́n lọ sódò, wọ́n lọ káàkiri sí náà lọ́yà adájọ́ sọ pé ẹ wà ẹ̀yin tó jẹ́ ẹ fẹ́ jọ orí mi rú ni. Ọlọ́run tó wá fún yín ṣe, Ọlọ́run ní padà lẹ́yìn. Ẹ ti ṣe bọ̀ láti ilẹ̀ ilé tẹ́ ṣe yìí kò ní ṣàṣemọ́ fún yín. Gbogbo èrò ọ̀tá tó ní irú yín báyìí ni àwọn olórí bíi máa ń lé káàkiri. Gbogbo má ṣe lè pètè pèrò lórí yín, Ọlọ́run jẹ́ kókó.
Ọlọ́run ní fi ìyàwó yín fọ̀tà mú, kò ní fún àwọn ọmọ yín fọ̀tà mú, wọn ò ní fi ìyàwó àtọmọ yín negotiate case, wọn ò ní mú ìyàwó yín wá ní sínú ọ̀pá ẹjọ́ yẹn fi ilẹ̀ àti kó ìyàwó àtọmọ yín. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún yín. Gbogbo èrò ta ló yí òdìdí ṣiṣẹ́. Wala ilaha illallah, wala a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ọlọ́run ọba tó la gbogbo àwọn ànábì rẹ̀ níbi ìṣòro eléyìí táwọn àmì ọlọ́mọṣà làwọn bẹ́ẹ̀. A mọ̀ wípé gbogbo Nàìjíríà, oníkálukú fọwọ́ lẹ́rọ́ báyìí ni wọ́n fẹ́ rò òótọ́ ọ̀rọ̀. Àwa bí Ọlọ́run tó bá jẹ́ pé nítòótọ́ ìwọ lọ́lọ́run ọba tí ń bẹ lókè, ìwọ ló ń rọ̀jò, Ọlọ́run má ṣàfọwọ́ lòdòdó hàn, má ṣàfọ aláburú ẹ̀dá, má ṣàfihàn, má ṣàbáwá fi hàn. Wọ́n a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Allahumma ya hayyu ya qayyum ya rafi ya qahhar ya man yarada li biduri biharika ya man akhraja adam min jarati Allah wa ya man dara yuba shafa wa ya man ja'ala adal musa raja wa ya man rafa isa as-samai wa ya man ja'ala nuha wa qamar min al-tufani najina wa ya man salama Ibrahim min nar wa Musa min kulli fasaha wa al husn wal hamli wal dami wal nuri wal shari wal fati wal marid wa bi kulli zi shari wa min jami'i wal akhirati ya arhamar rahimin wa ya man akhraja Yusuf min jayabati al-hubbi wa zayanahu bil husna ya qadim al-ihsan ihsan qabdi ya dai wa ya karim. Hasbunallahu wa ni'mal wakil, ni'mal mawla wa ni'mal nasir. Hasbunallahu wa ni'mal wakil, hasbunallahu wa ni'mal wakil, ni'mal mawla wa ni'mal nasir. Wa Ayyuba iz nada rabbahu anni madari yadurru wa anta arhamur rahimin fastajabna lahu.